Nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà ò ní di.
Àṣẹ.
Àlọ́ wa tá a bẹ̀rẹ̀ níjẹ̀lò, àlọ́ ìjàpá àti àgbẹ̀, òun náà la tún tẹ̀síwájú yìí. Mo sọ fún wa wípé àgbẹ̀ gbẹ́ nǹkan lọ sálálu, ó gbẹ́ lọ lẹ́lẹ́lẹ́, kò lópin nítumọ̀ ẹ̀. Ṣé wá rí ìjàpá, òun náà wá dáko sẹ́gbẹ̀ẹ́ àgbẹ̀. Iṣẹ́ àjàǹbàkù ní ìjàpá ló ṣe síbẹ̀ torí ọ̀lẹ ni. Tí n bá sọ wípé ìjàpá ṣiṣẹ́ àjàǹbàkù, ohun tí mo ń sọ ìtumọ̀ rẹ̀ náà ni wípé iṣẹ́ ẹ̀pa, iṣẹ́ tí ò da, iṣẹ́ rádaràda ló ṣe. Kò sánko, kò yẹ̀nà, ó kàn gbin nǹkan sínú igbó síbẹ̀ náà ni, kò roko mọ́, kò ṣe nǹkan kan, ó kàn ṣe gbogbo ẹ̀ lájàǹbàkù síbẹ̀. Àgbẹ̀ múra sí oko tiẹ̀, ó ń ro, ó ń ro, ó ń tọ́jú ẹ̀. Ẹgbọ́n nǹkan tán gbìn rèé o. Wọ́n gbin ẹ̀gẹ́, iṣu, ata, ẹ̀fọ́, yángan. Tí n bá sọ pé yangan yangan, kí ni ìtumọ̀ yangan? Àgbàdo. Àgbàdo ló ń jẹ́ yangan. Wọ́n gbin yangan yangan, wọ́n gbin oríṣiríṣi gbogbo tẹ́nu ń jẹ pátá. Wọ́n gbin kókò. Kò sí nǹkan tí wọ́n gbìn tán tẹnu ṣà ń jẹ. Àmọ́ iṣẹ́ àjàǹbàkù ni mo sọ fún wa pé ìjàpá ṣe síbẹ̀. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Adé Ànádé, ẹ like, ẹ comment, ẹ share, paríparí ẹ, ẹ follow mi. Mi ò ní mẹ́fò fún yín. Ohun tó dáa ni mo máa mú wá fún wa. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀.